Ṣé ti rí tí bá ń bú àwọn wèrè yìí ń ṣe máa ní mo ti ń sọ̀rọ̀ jù ẹ́ nílùú tó lọ́ba tó níjòyè, ìlú tí ebi ti ń paráàlú. Torí Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ ọ̀rọ̀ yín ti sú mi, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ah, ẹjọ́ orin wo la fẹ́ kọ sí gbẹ̀dú nísìn tó kọjá tó tayọ èrò ìyàwó àwò? Ẹ wo tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ wo dáadáa, ẹ jẹ́ ń súnmọ́ ẹ, ẹ jẹ́ ń súnmọ́ ẹ̀gbẹ́ kẹ́ lè ṣé tí rí owó nìyẹn. Owó Nàìjíríà ó nìyẹn. Ẹ wo báàgì tẹ́ ń wò yẹn, owó ló wà nù ẹ̀. Ẹ jẹ́ tún gbélé sí padà, èyí tí wọ́n ti grand lélẹ̀ ẹlẹ́ẹ̀pàrọ̀ owó. Ẹni káwọn èèyàn máa lo old naira note, kọ́ máa lo new naira note. Wọ́n dé báǹkì, wọn rí old naira, wọn rí new. Ẹ tún gbọ́ ilé látẹnu ọmọ Kóìkì, gbogbo ibi tí wọ́n ti lọ, ₦1,000 ní POS ń san. Ẹ dákun, ₦1,000 owó kíni? Ṣówó orú ni àbówó ẹ̀kọ́? For how long la máa continue báyìí? Ṣé báyìí ṣe máa lọ lọ lélẹ́yìí? Ṣé gbígbà ṣe máa lọ lélẹ́yìí tí nǹkan ò ní bàjẹ́? Owó yìí ń sìn, ẹ jẹ́ kó sì máa lò ná. Pépà náà ni wọ́n kàn kọ denomination sórí ẹ̀ ní pé 200 lélẹ́yìí o, n tó bá rà o, n tó worth lélẹ́yìí, 300 kó tó worth lélẹ́yìí. Káwọn tẹ̀sí máa ṣì lò lọ ná. For goodness sake, torí Ọlọ́run, ẹ̀dẹ̀ ṣàánú àwọn èèyàn. Ẹ mówó ẹ lọ grand ẹ̀. Bí tí mo fẹ́ rọ́gbà lórí ọ̀rọ̀ yín, wàhálà ẹ̀mí mọ̀. Tí n bá ní mo mọ̀, wàhálà ẹ̀ mọ̀ ń parọ́ ni. Ẹ dákun, ṣọwọ́ yìí tẹ́ bá kọ́ fáwọn èèyàn ní báǹkì, ọ̀gẹ̀dẹ̀ tí mo post ń jọ̀wọ́, ẹ bá mi gbọ́gẹ̀dẹ̀ yẹn sí. Ọ̀gẹ̀dẹ̀ lẹ́ ń wò yìí tó bàjẹ́ nínú ọjà. Àwọn ní ẹ àwọn ìyá yóò ṣe gba transfer. Báwo ṣe gba transfer nígbà tí àwọn tí wọn bẹ̀rù Ọlọ́run gan tí wọ́n tún ṣe fake transfer? Àwọn ìyẹn mi mọ bó ṣe ń sùn tó má délé. Ẹ ná owó fake fún yàn, ẹ dẹ̀ lọlé. Ṣọ́gẹ̀dẹ̀ yẹn ṣe máa sún jẹ ni, ṣe máa bọ́ jẹ ni, ṣe máa lè jẹ ṣá, abẹ́ máa lọ tà á? Tẹ bá tà, ṣe máa lè gbowó ẹ̀? Tẹ bá gbowó ẹ̀, kí lẹ máa fi ṣe? Ṣe máa lè sùn? Ẹni tẹ fẹ́ lọ bá ní ti pé ẹ fẹ́ lọ bá ẹni yìí o, ẹni yìí ẹ mọ̀ pé fake transfer lẹ fẹ́ ṣe fún o. Báwo lẹ ṣe rìn déwájú ẹ̀? Gbà tó ń ṣọ̀rọ̀ ajé fún yín pé ẹ bá mi rà bàbá ọkọ mi, ẹ bá mi rà kíní kan, tẹ́ ń bi pé màmá ṣe máa gba, màmá ṣe máa gba transfer. Gbogbo àtẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀yẹn, conscience yín o, ẹ̀mí yóò máa ṣe pókó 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 pókó, conscience yín yóò máa bí yín ipò ẹ fẹ́ pààyàn lé.
Of us just reason now. Abeg, what is this? What is this? Una no fit know, but if you move closer now, you go see say na money. And we dey suffer for Nigeria. See, they grind money, dem grind money. See, all this one na money, dem grind am. See, na money be this. Ẹ̀yin náà ẹ wo nǹkan. Dem grind money, see money. See, see money, dem grind money. See, all this one na money. See, dem grind money, dem come ah! See, Nigeria people.
Because ẹ ń tẹ fún fake transfer, ẹ má bínú, ó lè kú o. Ọlọ́run ọba, ẹ̀yin lè má mọ̀, èmi kò fẹ́ sọ fún yín pé ẹni yẹn lè kú. Ẹ wò pé àṣebí ẹ pa má lè ṣe bá lè ṣe fẹ́ kú. Yes, lórí gbèsè, àìmọye ẹ̀mí ló ti sọnù. Tó bá dijọ́ gbèǹde àlìkíámọ̀, tó bá ní káwọn èèyàn dìde wípé ẹ dìde o, ẹ̀yin tẹ́ ẹ ti pààyàn, tó máa fún ẹlòmíì gbà tí báyìí pé wèrè dìde ńlẹ̀, ìwọ náà ti pààyàn, á bínú alóhùn ò pààyàn rí, tó kò ní bíi pé òun ti pààyàn. Á ní òun báwo ló ṣe máa pààyàn? Kò ní mọ̀ pé ó ti fi ṣe ọwọ́ òun, òun ti fi pààyàn. Ẹni tó ná fake transfer fún, abẹ́ni tó gbá tó ṣe gbájú ẹ̀ fún, tó mísẹ̀lẹ̀ tó kú, àbó mísẹ̀lẹ̀ ó ní stroke, ìwọ ló pa. Now wá jẹ́ kí n sọ fún ẹ, ayé yìí ò le o, fẹ́ tó bá máyé fẹ́lẹ́ ni. Àwọn tẹ́ ń jà fún.
APC ní, PDP ní, Labour Party ní, owó ò sí ń ta o. Kí ló tí wọ́n fún yín lówó ìkejì máa manage ẹ̀ nà? Shit old country, mad people everywhere. Kí ló tí wọ́n fún yín ní owó ilé ìkẹtẹ̀ ṣe máa manage ẹ̀ for the main time ná, títí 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 tó tí owó tuntun máa fi dé? Amẹ́ríkà, $1 ta ní á fẹ́ tó mẹ́ta àbí mẹ́rin. Oríṣiríṣi $1 la ní, a dẹ̀ ṣì ń ná. Wọ́n ṣèjì owó náà ni títí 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 tí àwọn kan máa fi lọ, owó kan bí a first one máa fi lọ, tí ò fi ní síta mọ́. Díẹ̀ díẹ̀ a ṣì ń ná, ó sì wà káàkiri, ó sì wà, ó sì circulate káàkiri. And wọn bí ẹ̀dá kó mú Amẹ́ríkà débì kan, wọn ò bí wọn rí ní store yẹn kan ní wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀. Kódà bó ya, ó gbọ́dọ̀ lẹ́wọ́ Amẹ́ríkà ní sellotape tó bá yà. Ẹ wo owó, ẹ wo owó, owó lẹ́ ń wo yìí o. Èyí tó ti bàjẹ́ mọ́lé wà ń bẹ̀ o. Ẹ bá mi gbé tó ti bàjẹ́ mọ́lé síbẹ̀. Ṣẹ́rí tẹ́ ń wò yìí, ìyẹn ti bàjẹ́ mọ́lé. Àwọn tí ò bàjẹ́, ẹ wo ìta ló ní yìí tó bàjẹ́ mọ́lé, ta ló gbé sínú ilé? Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí, ìlèmí náà ṣe ń wò. Lẹ́yìn yẹn, ẹ wá bí mi bí ṣe bí kẹ́yìn náà máa béèrè lọ́wọ́ mi wípé èyí tí wọ́n rẹ́ yìí, tí wọ́n grind, kí náà fi grind ẹ̀? Àwọn owó náà ro owó yẹn débẹ̀ yẹn? Lagos State ní kó máa gba old naira notes, Ogun State ní kó máa gba old naira notes, El Rufai of Kaduna ó ní kó máa gba old naira notes, Governor Benue State ó ní kó máa ná old naira notes. Ẹ dákun, bàtẹ́ mo pẹ́ fẹ́ owó yìí sì kò wúlò fún yín, kí lè tẹ̀ ẹ́ fáwọn yẹn kó máa ṣì ná? Kí mo, I don't know kí n tábẹ́ tí ọ̀rọ̀ yín ṣe gan mi mọ́. Wàhálà, ó yẹ kó mú gbogbo yín báyìí, kán so, kán gbé ẹpọn yín lé láǹtà ni, kán so yín mọ́lẹ̀ báyìí, kán wá kó ẹpọn yín, kán wá kó sórí láǹtà kó máa gbóná, àbí kán wá ẹ̀ṣẹ́ iná, àwọn èédú tó gbẹ, kán wá fi iná sí, kán wá kó ẹpọn yín tì, because kò yẹ kẹ́ ẹ kú lẹ́ẹ̀kan. Rí ìtẹ́ fi ń pa àwọn èèyàn, àwọn èèyàn ò kú lẹ́ẹ̀kan, so kò yẹ kẹ́yìn náà lọ lẹ́ẹ̀kan. Ó yẹ kán sun ẹpọn yín náà ni. Can you imagine? Ah, ẹ ní ìkà, oh ho ho ho, ẹ ní ìkà, ah, ẹ dájú, ẹ yàkà, ẹ ya ẹni bí ẹ yẹ ẹni àìjírí, ẹ yẹ ẹni àìjíkò, ẹ ṣe tí yẹn gbọ́dọ̀ súnmọ́ rárá. Ah, tọ́ bá ní kán wákà wá, ìkà èèyàn ẹni bí kò ní ìdí ká wákà lọ síbi kankan, kò ní ìdí ká lọ sí anywhere ká tó rí kà. Nàìjíríà, ọ̀dọ̀ yín nìkan ń gbé. Ẹ Nàìjíríà government, inú yín nìkan ń gbé. Ẹ̀yin àtìkà, ẹjọ́ ń jẹ, ẹjọ́ ń mu, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí ni. Kò sí tó ń jẹ́ ìkà tayọ ẹ̀yin. Àwọn tó ń pásítọ̀ àti àáfà tó ń pèsè fún wa pé ẹ̀ka lọ lẹ̀kọ̀ àṣetánì, àwọn ṣe mistake ni. Gbogbo àwọn àáfà tó sọ pé òkè àṣetánì ní Mẹ́kà, wàláì wọ́n ń tàn wá ni. Bíbélì tó ní ẹ yàgò fẹ́ṣù, wàláì wọ́n ń tàn wá ni. If you live in Nigeria, you are living with Èṣù. Àwọn oníṣẹ̀ṣe dẹ̀ ti jáde, wọ́n ló Èṣù, wọ́n ní baba ńlá wa ni. Àṣetánì tó ń kalẹ̀ lẹ̀kọ̀ fún ní Saudi Arabia, Nàìjíríà ló ń gbé. Ẹ kàn ṣe mistake, ẹ kàn kó lọ kó Saudi Arabia ni o. Wàhálà tó máa mú ẹlòmíì lára àwọn olóṣèlú wa yìí, tó bá mú sáàrin ọjà, tó bẹ̀rẹ̀ sí ní ilẹ̀ lóko, tó bá bẹ̀rẹ̀ sí ní ilẹ̀ lóko, wọ́n máa lẹ̀ lóko, orí ẹ̀ máa bẹ́ kúrò lóhùn. Olórí burúkú wọn wá lọ sí àjì, wọn kì í ṣiṣẹ́ pé o, torí mi ni wọn tó bá ti lé àṣetánì lóko ní Mẹ́kà báyìí, wàláì àṣetánì máa ń ṣa òkò yẹn ńlẹ̀ báyìí, ó máa ń lẹ̀
fún thing na just na mutilated.
Tó lórí burúkú ni wọn. Wọ́n máa jẹ́ lórí burúkú, wọ́n máa jẹ́ níbi, wọ́n máa jẹ́ èèyàn kà, wọ́n máa ṣe báyìí níbi tí ti ń pa àwọn èèyàn. Owó yìí sì bọ́dọ̀ kò sí kó tó di pé wọ́n change owó tí wọ́n lè fi sanwó àwọn lecturer ASUU. No, àwọn lecturer ASUU bọ́dọ̀ kó àdúrà owó yìí sí tí wọ́n lè fi owó yẹn sanwó wọn. Àwọn pensioners, wọn lè fowó ìsanwó wọn o. Bọ́dọ̀ kówó ìpamọ́ sí. Kí náà rò títí tó fi lọ gé owó ìdànù? Kí ni tán rò? Kí ni tán gbé jẹ? Kí ló wà lọ́kàn wọn tó fi wò pé owó yìí ó lè ṣe ọkàn nílùú? Ah, ọ̀rọ̀ yín ó kọjá òye ẹ̀dá. Ọ̀rọ̀ yín, ah, ó kọjá, ó kọjá.
Wàhálà láálí náà, ọ̀rọ̀ yín kọjá ẹ̀, because mi mọ̀. Ah! Bó jẹ́ ìpè ẹyọ kan, bó jẹ́ àdúrà ẹyọ kan, ẹ bá mi ṣe fún àwọn olórí Nàìjíríà. Gbogbo àmọ́ ọkàn yín ò ní balẹ̀ o. Gbogbo ẹni tẹ́ ẹ̀ ní mẹ̀kúnnù lára ní Nàìjíríà, wàhálà ẹ̀ ní sinmi, ọkàn yín ò ní balẹ̀, ọkàn yín ò lè balẹ̀, máa sákú ni. Mo fọlọ́n bá ṣẹ̀rí fún yín, most yín ẹ máa sákú ni. Ẹ wá ní sákú pẹ̀lú tẹ́ ń ṣe yìí, ẹ ní sákú, wàhálà ẹ máa sákú ni. Torí wọ olórí burúkú, olòṣì, àwáyé má jẹ nìkan, ojọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀, ìwé ẹ̀ lẹ́ ń wù, ẹ wùwẹ́ ẹni rè. Ẹni tó bá ti wùwẹ́ ẹni rè kò lè ríre gbà. Ẹni ibi ní tí pọn mọ́ rè balùwẹ̀. Ẹ wo owó, ẹ wo owó. Tá bá wó tán, ẹni ká mórí wá ká fọrùn sílẹ̀, a lè sọ̀rọ̀ nílùú. Ẹ bá wà Nàìjíríà o, tẹ bá wà Nàìjíríà, a máa ṣe gbá, máa ṣàwo fún yín ni. Ẹ wá kówó ìpamọ́, àwa máa ṣọmọdọ̀ níbi bíi. Ẹ ní gbádùn o, ọkàn yóò ní balẹ̀ o. Wàhálà ọkàn yóò, ẹ lè gbádùn, ọkàn yóò lè balẹ̀, ẹ máa sákú ni. Ẹ ti ń bẹ̀bẹ̀ fẹ́ election. Kódà ẹ mọ̀ pé àsìkò táwa yìí, àsìkò àwọn ọmọ digital la wà yìí. Ayé àwa analog àti sẹ́ńpẹ́ àṣàwà yìí, àwa ti sẹ́ńpẹ́, kò sọ́jà ní ṣọ́ọ̀bù mọ́. Kí là ń tà mọ́? Àti sẹ́ńpẹ́, no more ọjà for ṣọ́ọ̀bù. Àmọ́ á yà yín lẹ́nu wípé àwọn ọmọ digital yìí, wàláì, wọ́n á fọ̀ yín ẹ̀ funfun, wọ́n á fọ̀ yín ẹ̀ funfun, wọ́n á run yín ẹ̀ ṣàn. Wàláì, ibi tó máa pò yín dé, ẹ má padà ṣàn gbẹ̀yìn ayé yín ni. You cannot imagine. Ẹ lọ kó adúrú owó yìí, adúrú owó ẹ lọ dànù, ẹ lọ gé adúrú owó yìí, ẹ lọ gé dànù. What effrontery lẹni? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Tí kí n tálíkà ṣe fún yín? Ah, ẹ burú o, ẹ burú o, wàhálà, ẹ burú o. Ah, Nàìjíríà, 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 ẹ burú. Tí iyọ̀ bá wà ń bẹ̀, ẹ tún bu iyọ̀. Irú nìkan lẹ kọ́ lẹ bù. Tí wọ́n bá pé èèyàn burú, ó tún bu iyọ̀. Wàhálà, ẹ bu àtàlátà bàbá àlàrúbá. Owó yìí kò ní tó lè ràn tó lè tán nínú ìṣẹ́ Nàìjíríà. Ẹ jẹ àwọn South Africa lówó, owó ná. Ṣé owó yìí ẹ gbọ́dọ̀ rú lọ sí South Africa kẹ́ lọ ṣe sí dọ́là? Ìmú tẹ bí question tí mo bí ni pé ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn pé owó yìí bóná kó owó ìpamọ́ sí before today. Ẹ wo sacks, àpò tí wọ́n fi di owó Nàìjíríà, àpò dọ̀họ́. Èló ló lè wà ní àpò kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn? Tí mi bá bùkù o, 500, 1,000, 200, tí mi bá bùkù, bí kí àpò kọ̀ọ̀kan má gbé 10 million kọ́. Àwọn wà wà dúró, àpò tó wà bẹ́ẹ̀, wọ́n lápò 100 ló wà ń bẹ̀, àpò 100, 10 million lọ́nà 100. Àwọn èèyàn wà tí wọ́n ń kérora lọ hospital. Mo wò yá kan lé ní ìsìn, ó lọ́mọ òun ní kinní kan, cancer kan, kinní kan, kinní kan. ₦10 million péré ló ń wá láti fi save ẹ̀mí ọmọ 27 years. Ẹ rí 10 million fún o, ẹ ní gbádùn. Aláyọ̀kan yóò ní balẹ̀. Ọlọ́run bá mi kọ́kàn yóò ní balẹ̀. Gbẹ́ntẹ́ ní wà lára, ọkàn yóò ní balẹ̀. Ọkàn yín, ẹ lè gbádùn, bá lè fẹ́ gbádùn. Ta ló ṣe fún yín? Ọkàn yóò lè balẹ̀. Èyí wèrè burúkú yìí. Èyí tẹ́ bá ti subscribe sí YouTube channel, ẹ bá mi subscribe, torí àwọn olórí burúkú yìí tó bá ti ń ṣòṣì wọn, èmi wà mí bì, màmá gbọ́ wá báyìí. Ìgbòho òòṣà, ọmọ ọmọ alágbọ̀dẹ òde àti bàbá Akíntóyè, oyè amọ́rí àbí kí oyè, congratulations, oyè náà ni oyè amọ́rí. Àmọ́ gbogbo tó bá ti nífẹ̀ẹ́ yín, ah ah, tọ́lọ́run bá ti nífẹ̀ẹ́, ẹ̀dá máa ń nífẹ̀ẹ́ náà ni. Ẹkún Ọlọ́run ọba tó láyé tó lọ́run á yọ yín nínú àhámọ́ lágbára Ọlọ́run. Ojú àpadà kojú báyìí, àáríra wa lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fi iṣan ara yín, omi ara yín dè yín mọ́lẹ̀. Wàláì, àní dé wá bá sàárè yín, àní bá yín lórí àárẹ̀. Àwọn tàdé wà ní òkè òkun, táwọn lẹ́yìn odi náà, ẹ wọn ò ní fòkú wa ránṣẹ́ sílé, bẹ́ẹ̀ ni wọn ò ní fẹ́rù wa ránṣẹ́ sí yín. Ẹ fọwọ́ ẹgún, ẹ bá wa ṣàgbo kalẹ̀, ẹ bá wa ṣe kíní kan ránṣẹ́. Tá bá bẹ̀rẹ̀ àgbo lọ́wọ́ yín, àgbo jẹ̀dí ni àbí táwọn ọkọ̀ wa máa lò, jẹ̀díjẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, ọ̀pá ẹ̀hẹ́n, la máa bèrè, la máa ní kí ẹ bá wa ṣe ránṣẹ́ láti Nàìjíríà. Kò kí ń ṣe àgbo àrùn lágbára Ọlọ́run. Èmi àti yín, èmi máa wá, ẹ̀yin ni màá máa bá. Ajé òní ṣe wá báṣubàṣu o, because àwọn ilé Wọ́n ti tọrọ kájé ṣe wọ́n bákan bákan. Ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́. Tó bá fẹ́ kájé ṣe fún wọn, ẹ lè kọ́ síbẹ̀. Kí n ṣe ẹnu mi lẹ ti máa gbọ́. Tó ti ó ń sú mi bọ̀ báyìí. Ah, ó sú mi.
Audio.